A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ fún wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Bí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa ṣe mọ̀ pé èní ni wọ́n ń gbé brọ́dà wa Ta lọ́lọ́run, wọ́n ń gbé bọ̀ ní court, ìyẹn nílùú Ìlọrin. A wá fún yín ní update bí àwọn oníṣẹ̀ṣe bí wọ́n ṣe jáde. Wọ́n gbogbo àwọn tẹ́ rí yìí, wọ́n tí ì dé o, wọ́n ẹ̀ṣẹ̀ ń dé ni. Kẹ́ fi mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe, àwọn gan ti mọ̀ wípé ẹ̀tọ́ àwọn ni, nítorí pé Ta lọ́lọ́run kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀. Ẹ máa rí wípé bí èrò bá ṣe ń dé, èrò máa máa bérò ńlẹ̀. A ní ká sọ fún ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa bó ṣe ń lọ ni o. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ẹ ṣé gan.
Tá a sì ní ìgbàgbọ́ nínú Ifá, pé Ifá máa jẹ́wọ́ agbára rẹ̀.
Kẹ́hìndé, Kẹ́hìndé, bí wọ́n ṣe fídíò wa yẹn, ìwọ náà mọ fídíò wọn.
Ọ̀nà Ìgbà máa ń dá, bẹ́ẹ̀ sì ni kò sí ìtàn kankan níbẹ̀. Gbogbo ọ̀ràn tí àparò dá, mo múra mo mú jẹ, báyìí ni àparò ń ké.
Wọ́n máa nẹ́jẹ̀ sọ́dọ̀ wọn kó mọ fídíò wọn. Ṣé o gbọ́, Kẹ́hìndé? Wọ́n ní kámẹ́rà yẹn sọ́dọ̀ wọn.
Alágbára ọkùnrin àbíàmọ́ lọ́la ìròyìn ọ̀wọ́nrín Ifá máa jẹ́wọ́ agbára rẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ kàn máa bá wa fi ọkàn súre. Ọkàn ni o. Mo fi Ifá, mo fi bẹ̀ wá.
Báyọ̀ ni máa fídíò àwọn oníwọ̀n kọ́.
Bàbá wa Yẹmí Ẹlẹ́bùúbọn. Gẹ́gẹ́ bí ẹni tẹ́yìn bàbá wa tẹ́ mọ̀ pé ìpá ń pa rẹ̀, ó lóun ń pajá. A ní ìgbàgbọ́ pé Ifá máa jẹ́wọ́ agbára rẹ̀. A lè má tó wọn o, a lè má pọ̀ tó wọn, ṣùgbọ́n a mọ̀ pé àwọn 400 irúnmọlẹ̀ wọ́n ṣe kíni, wọ́n á jẹ́wọ́ agbára wọn. Ire ni wọ́n ń sú láàrin ara wọn, ṣùgbọ́n àwa náà à ń súre, tá a sì ní ìgbàgbọ́ pé ẹ̀yin tẹ́ wà ń súre tọkàntọkàn fún ará wa Tani Olohun Abdulazeez. Wọ́n bá wa fi ọkàn, wọ́n bá wa fi súre. Àwọn bàbá wa tún ní ká tún dá kinní ọ̀hún padà sí àárín.
Ìgbà orí ìbárúnmílà bàbá Ifá. Ẹgbọ́n pẹ̀lẹ́ bọ́tà mo fẹ́ bá fa ní gbólóhùn yé. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́ni ìpínyà lórí ẹni tó tún wọ́n ṣe. Ifá dákun kò dábọ̀ má fi re pé bí má fi bí péré má fọlọ́lọ́ fọ́. Ifá ní ìjọ, Ifá ní ìṣe ọpẹlẹ, Ifá lóhùn rírè, ìrè wọlé dé. Ifá èyí ó gbé, èmi ni ó gbé, bàbá Ifá gbé mi kórè. Ẹ̀kú méjì mi ò ṣẹ̀kú ní kékeré. Ìwòrì méjì ṣọ́ mi lọ́wọ́ àwọn onítọ̀ tún ṣe nìyẹn. Ayé ṣọ́ra ẹ̀ má fojú di mí. Òdì méjì ibi gíga láyé mi. Ìrósùn méjì orí mi dorí ire. Ọ̀wọ́nrín méjì ọmọọlá. Ọ̀bàrà méjì ìyá. Ọ̀kọ̀rọ̀ méjì ìyá. Òkúta méjì ìyá. Ọ̀sá méjì ọ̀sá ẹlẹ́yẹ. Ìkádì méjì ẹ̀dá fẹ́ ṣayé ire. Fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ojúrúpọ̀ méjì òtúrá méjì ẹ̀gbò kété ẹ má gbẹ̀nìyàn. Ìrẹ́tẹ̀ méjì mi ti gùn gẹ̀gẹ̀. Ọ̀sẹ̀ méjì ẹ̀ ṣọ́wa lọ́wọ́ abínú ẹni ẹ̀ òfún méjì ẹ̀ ó di dandan ọ̀la màríwájú. Yeah. Ooh, yeah. Ooh, yeah. Ooh, òkú àtọ́. Ifá ò ṣe èmi babaláwo. Babaláwo wá ní Ifá, Ifá ní Elédùmarè. Ifá ò ṣe èmi babaláwo.